Òrìṣà ajé onísọ̀ ibojì, ajé wá bá mi gbé. Owó wọlé, kọ́lá wọlé, kí n dẹni àpọ́nlé, òkìkí máa bọ̀ wá gbọ́ láwọn mi ò bàjẹ́ bá wọlé o, òkìkí ń bọ̀ o, òkìkí ajé o. Ẹ rọra o, ẹ̀yin ẹbọra ire, ìránṣẹ́ ọ̀run tí ń pàṣẹ ìrọ̀rùn, òkìkí ajé.
Yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà, ibi gbogbo ló gbádùn ẹ. Ajé funfun, ajé nẹ́nẹ́, káyé mi máa korò, ajé ṣògbọ́. Ire ilé ológun àti gbèrí ọlọ́ṣà, kí gbogbo wọn wá mi wá o, kíre gbogbo filé mi ṣọ́ dẹ́dẹ́. Ajé ó sọnù, aráyé ń wá kiri, ẹ̀wọ̀n láàjé. Òyìnbó tó gorí ọ̀sà, ajé ló wà o, tó tó mojú bàrẹ̀ ajé elétí kiri.
Òrìṣà ajé onísọ̀ ibojì, ajé wá bá mi gbé. Owó wọlé, kọ́lá wọlé, kí ní dẹni àpọ́nlé, òkìkí máa bọ̀ wá gbọ́ láwọn mi ò bàjẹ́ bá wọlé.
Òkìkí ayẹ̀mí ajé, òkìkí ayẹ̀mí ajé, tàtíwé ntàkútẹ̀lé tí abiyamọ bá dókun ọmọ rẹ̀ àtàtúwé ni ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀.
Olólùfẹ́ mi Ajé, níbo ló ti ń bọ̀?
Mo ń bọ̀ láti ọ̀dọ̀ àlàáfíà nípa ọ̀rọ̀ ìgbéyàwó wa.
Ìgbéyàwó ọjọ́ wo? Ìgbéyàwó sì jìnnà, kí ló dé tó fúnra ẹ nísinmi tó ti ń sá júlójúló káàkiri?
Ṣé o ti gbàgbé ni ìgbéyàwó wa tó kù oṣù kan? Àbọ̀ fẹ́ kojú mi fún wa lẹ́nu.
Àà, ìwọ náà ti mọ̀ wípé èkùrọ́ lalábàákú ẹwà. Elédùmarè tó ti so wá pọ̀ kò ní yà wá láéláé.
Ohun tí o sọ yìí, mo ní ẹ̀bùn kékeré kan láti fún ọ.
Ẹ̀bùn wo ló fẹ́ fún mi tí ò lè dúró dàárọ̀ ọ̀la? Jẹ́ kí n mọ̀ nísìnyí, sọ fún mi.
Tójúmọ́ bá mọ́, màá fún ọ.
Nísòro, ó dà pé Gbémisọ́lá ti tají níbi tó wà. Jẹ́ kí n tètè máa lọ ṣùgbọ́n màá rí ẹ láàárọ̀ ọ̀la.
Ọmọ ènìyàn, ọmọ tó máa ń sọ, tó máa ń fa àwọn gas máa Òkìkí.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Òkìkí. Òkìkí.
Wà má ẹlẹ́tẹ̀ẹ́bẹ́tẹ́.
Yeah. Báwo ni, kí ni mo lè ṣe fún ẹ?
Ah ah, kò yẹ kó tún béèrè. Ṣorí tí ọkùnrin bá ti dá obìnrin dúró, tó ti ń sọ "you're beautiful", tó sọ pé "you're good looking", ó yẹ kó ti mọ nǹkan tó fẹ́ sọ náà.
Mo sorry, mi ò understand nǹkan tó ń sọ.
Aha, Òkìkí, mo ti máa ń gbọ́ rumour nípa ẹ̀ lóríṣiríṣi. Ah, well, ọ̀rẹ́ mi tó jẹ́ kí n mọ̀ pé wọ́n ló ń kọjá òun nìyí. So kí ló ń ṣẹlẹ̀?
Ṣorí, actually, nǹkan tó ń sọ yé mi. But problem tó kọ́ wa ń bẹ̀ ni pé èmi ti lọ́kọ ti tèmi tí mo fẹ́ fẹ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ah. Wọ́n ti ló máa ń fún gbogbo ọkùnrin ní ṣùgbọ́n jẹ́ kí ti tèmi yàtọ̀. Ah, ta ló fẹ́? Kò sẹ́ni tó fẹ́ náà ń ṣòkò sórùkà lọ́wọ́ ẹ̀ náà.
Jọ̀ọ́, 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 torí Ọlọ́run. Ó lè má ti gbè mí sílé bọ́, ó lè mọ yẹn náà. Ṣó ti yẹ, mo léèyàn tí mo fẹ́, that's it.
Don't say that again. Òkìkí, wo mi dáadáa. Tó bá fẹ́ rú mi, tó súnmọ́ rú mi, ah, wàá mọ̀ páyé kù síbí kan. I'm telling you, máa tọ́jú ẹ̀ jù báyìí lọ. Ṣé bí gbogbo ọgbà yìí ṣe tóbi tó, wọn lè kọyán tiwa kéré mẹ́. Sórí irú nǹkan tó bá dáa kò sí fẹ́yàn kan. You understand? Kò sí fẹ́yàn kan báwo ni dáadáa.
Wo ọkọ mi lóde yẹn, baby. Baby, come on now.
I don tell you. Ṣé mo sọ fún ẹ? Ọmọ yẹn máa ń fumble. Ṣé o rí sìn? N fi ẹ pa ọjọ́ everybody. Take out.
Ẹ màá tún jà mí jà. Màá tún
On top Lexus.
Ṣàṣẹ náà ní kò ní ṣe bí ọ̀rẹ́.
Okay, okay.
Okay, okay.
Okay,
hey guys.
What's up?
Bye, ọ̀rẹ́ mi. I'm okay.
Ọ̀rẹ́ mi, kí ló tó ṣe wá fún lecture lẹ́yìn?
Lectures burúkú o. Ẹ wo, èmi ò ráyè lectures mẹ́. Wo, ẹ meet baby mi. Fúnmiláyọ̀.
Nice to meet you, sir.
It's my pleasure.
Gbémisọ́lá.
Nice to meet you, sir.
You're beautiful.
Finally. Thank you.
And Ṣadé.
Nice to meet you, sir.
You're welcome.
Ẹ mọ̀ kan, mo ṣe ní pé kí n ṣe tán kí n wá pè yín ni, kí n wá fi latest surprise mi, kí n wá fi hàn yín. Meaning, ọkọ mi sọ pé kí n má máa fẹsẹ̀ rìn wá sí school mọ́. I'm the proud owner of this car. Ó ní pé kí n máa fẹsẹ̀ rìn wá sí school mọ́, kí n máa gbé mọ́tò jáde.
Wow!
Yeah. Yeah.
Come here, baby. Congratulations.
Thanks, my friend.
It's true.
Ọ̀rẹ́ mi, o ṣé ọ̀rẹ́ mi. Thanks.
Hey, oh God.
Ẹ dúró lẹ́jọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ uncle, uncle, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo mọ̀ pé òun bọ́ báyìí, bọ́ báyìí. Mo mọ̀ pé òun lè máa parọ́. Ẹ jọ̀ọ́, ṣé ìlera mọ́tò yìí fún? Ṣé ọ̀rẹ́ mi ló ní?
Òun ló ní. Kí ni? Má kú síbi o, má kú, má kú, má kú, má kú.
Ó ṣe dáadáa, mo ṣe máa ṣe rè wò.
Fíkàyà, fíkàyà, fíkàyà.
Lẹ́ẹ̀mẹ́ta.
Mo máa fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. Mo máa fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. 4 years nínú relationship, kò ra kẹ̀kẹ́ fún mi. Fi mí lẹ̀ má tẹ̀mí, mo lè jẹ́ kí n sọ̀rọ̀. Mi ò lè fẹ́ mọ́.
Ẹ ṣáà máa bá mi dúpẹ́ wípé Ọlọ́run ti gbàdúrà mi. Mo ti pàdé ọkọ ti tèmi, ìdùnnú mi, ayọ̀ mi, ọlá mi, ọpẹ́ mi.
Òkú, ẹ ṣàjẹ́ wọn kì í ṣe o.
Ó ṣe, ó ti tó, ó ti tó, ó ti tó.
Kúrò kẹ̀.
Ẹ jẹ́ kí mi kọ́ ọ́.
Ẹ má bàa mi ọ̀gbẹ́, ó ṣe, ó ṣe ọ̀rẹ́ mi.
Ọkọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣeun, a dúpẹ́, ẹ kú tọ́jú ọ̀rẹ́ wa, ẹ àpò yín àti mo máa.
Àmín o, àmín, àmín, àmín.
Àbádé wa lọ wọ mọ́tò yìí báyìí, ṣùgbọ́n a ní lecture. Lecture bàbá onírun yẹn.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ jàre, ká lọ enjoy ara wa, mi ò ráyè class man, mo ń ṣeré tèmi lọ nìyẹn.
Ó fẹ́ ká máa fi maths ṣeré, mi ò fi maths ṣeré, já lọ lecture.
Ah, bàbá yẹn dẹ̀ burú. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe ń sìn. Maybe after lecture, wàá gbé wa jáde. In your new car.
Yeah. Say that again. Bye bye, ọ̀rẹ́ mi.
Oh, okay, bye.
All right,
Nice to meet you.
Fún mi wèrè, wájú ọ̀rẹ́ mi.
Wow, I'm so happy. Gbogbo gist rẹ̀, gbogbo campus lónìí, wọ́n dúró. Olólùfẹ́ mi Ajé, ó sọ fún mi pàdúrà ẹ̀bùn báyìí ló fẹ́ fún mi, nǹkan tó pè lẹ́bùn kékeré lélẹ̀.
Eléyìí ò tó kankan fún olólùfẹ́ mi ọ̀wọ́n. Lẹ́yìn ìgbéyàwó wa, wàá ṣe jù báyìí lọ.
Àròǹkì ṣáàyà ẹ, ìwọ máa wọrí ọ̀rẹ́ mi, máa sanjọ́ ẹ very soon, ṣó ti gbọ́? Ìwọ fi ogun yẹn lẹ̀. Kí ni assignment bíi ti báwo? Ọ̀ mi ò tí ṣe assignment mi jọ, tó bá ti dàárọ̀ la màá ṣe assignment. Mo ṣe wàá, mò ń jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Bóyá ló mọ̀. Wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́tà fi mí sílẹ̀ alábòsí ní ọmọ kan ló máa fẹ́ mú ọ.
Ẹ gbọ́dọ̀, kí ni mo gbọ́ tó ń sọ pé o ti ṣe assignment ẹ̀? Ṣadé, òun bọ̀ rẹ̀ sọ̀rọ̀ o, òun bọ̀ rẹ̀ sọ̀rọ̀ ni. Èmi gan tó jẹ́ pé mo ti ṣe assignment mi, mo ti submit, ẹ̀rù ṣì ń bà mí. À ń bèlè tèwọ́ tó ti ṣe rárá.
Kí ni ìwọ ń sọ? Ṣó yẹ kẹ́rù máa bà ẹ́? Ìwọ tó ń gbé pẹ̀lú Òkìkí, Òkìkí tó yẹ pé tó bá wọ exam hall báyìí, kò lè lò tó 20 minutes tó máa ti jáde.
Kò tiẹ̀ kí ń lò ju 20 minutes lọ.
Òkìkí.
Ó rí tìyẹn sọ.
Ọ̀rọ̀ Òkìkí lẹ mẹ́nubà just like that. Ọ ṣe lọ́rọ̀ Òkìkí yẹn bẹ́ẹ̀ bó ṣe ń ṣe tó ń lo 20 minutes tó ń bàtà nù exam hall yẹn, tí bá lọ bá tí bá ní à ọ̀rẹ́ mi o, kíní yóò yé mi ò dẹ̀jọ́ nítorí Ọlọ́run láyé mi. Ṣe láti ẹ òun busy, òun ò ráyè, òun ṣe kíní kan òun ah.
Èèyàn burúkú gbà ni. Pẹ̀lú bó ṣe mọ̀wé tó yẹn, kò wá lè máa kọ́ ẹ ń ṣẹ́. Ọmọ yẹn ò dáa.
Mo jẹ́ nsọ̀ngàn fún ẹ, òun gan fún ara ẹ̀, mi ti fi ọjọ́ kan rí pé bóyá ó gbèwé tó ń kà fún rẹ̀ tó kò lè jẹ́ mi lójú náà.
No, dúró ná, dúró ná, gbé mi. Ṣé nǹkan tó ń tọ́ láti sọ fún mi ń sìn ni pé ọmọ yẹn kò kí ń kàwé rárá? Lóde wa ń pass bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ pé kò sí ìgbà tó máa wọ exam room báyìí, kò kí ń lò ju 20 minutes lọ. Ó dẹ̀ máa always pass. Báwo ló ṣe máa ṣe?
Bẹ́ẹ̀ là ń bí ní ọ̀rẹ́ mi o, ọ̀rọ̀ ẹ̀ àfi bí abàmì ẹ̀dá.
Kò kí ń ṣàbí kankan, ọmọ yẹn abàmì ẹ̀dá gidi ni.
Abàmì yẹn gangan ni.
Ṣòrí nígbà míì ọmọ yẹn tó bá dúró síbì kan tí bá ń wò báyìí, á dẹ̀ máa dá jẹnu.
Ọ̀rẹ́ mi, ṣé pé wọn náà ti notice pé ó máa ń dá sọ̀rọ̀?
Mo fẹ́ notice ẹ̀pá ni, kò sígbà tí kò kí ń ṣe.
Ẹ wò, ẹ wò, ẹ àmọ́ èyí tá a sọ náà tó. Ẹ wò, time ti lọ, ẹja tètè máa lọ. Ibi tá à ń lọ wà very
Ẹ jẹ́ àsọ tiwọn torí wọ́n sọ tiwa náà. Ẹ jẹ́ àsọ tiwọn.
Pẹ̀lẹ́ gbé bò.
Ọ̀tọ̀ máa rí ẹ sí.
Bọ̀bọ́ yẹn ti lè bínú jù.
Báwo lè o ṣe máa ń sọ̀rọ̀ báyìí gan apá ó ti máa ń bínú jù? Ṣé wọ́n lè gbarú ẹ̀ ni? Ẹjọ́ kìí ṣe tara ẹni ká má mọ̀ dáná.
Ṣé tó bá jẹ́wọ́ o lè gbarú ẹ̀ ni?
Hey, mo gbé tó ná ẹ ẹ̀yin ò máa ń mọ nǹkan ṣá.
Wa ẹwà ẹwà ẹ̀mí jẹ́ kan sọ̀rọ̀ ni. Wá sí ẹ̀rọ àgbẹ̀ tó bá máa bínú jẹ́ ó bínú, tó máa fara jẹ́ ó faraya jẹ́ ó bínú náà.
Yay, mon darling. Hello, darling. Aṣẹ́wó báwo ni? Yeah, I'm cool. Mi ti miss ẹ dànù dànù.
Irọ́ ni, irọ́ ló ń pa, kò miss mi kankan.
Èmi àti Òkìkí ìjà ẹ̀ àjọ wà pé látàárọ̀ náà ni.
Ó máa gbé ilé tí ọba tiẹ̀ máa fẹ́ràn kì í ṣe irú ilé ìkè àjẹ́ lọ́mọ tó lọ yìí. Mi ò tí ì rí alájà ọkùnrin náà nínú ọgbà yìí. Ó ṣe èrè gan àìmọ́tò ara àwọn tó ti gbé súnmọ́ gan lóríṣiríṣi kó gbà.
Má sọ bẹ́ẹ̀ mọ́, dá padà. Ṣùgbọ́n kánú mẹ́rin tó jókòó tiwa yìí tó bá ń gbọ́ tá ń bóló tá mọ́ ti yé ata anything, ata anything pa eléyìí labalábá tó bá ti bàlẹ́ báyìí ó lọ nìyẹn eléyìí.
Tó o bá fẹ́ sọ̀rọ̀ pé ó ń ṣe ọmọ, á jẹ́ pé àwọn ọmọ kéékèèké.
Máa gbọ́, máa gbọ́. Sórí ní ayé ìgbà kan ni mò ń jí ọ̀ṣọ́ mọ́, ṣùgbọ́n ìgbà tí mo ti fẹ́ Tinúkẹ́ mi ò jí ọ̀ṣọ́ mọ́ mọ́. Ṣùgbọ́n sórí ẹni tó ń lọ yìí, mo fún ẹ ní just one minute, màá fẹ́.
Confam ló sọ.
Ṣé o fẹ́ fóògùn sẹ́nu ni?
Anything gbélé.
Ok.
Gbé anything lé.
Oya, máa gbá gomi sí.
One.
Máa fi fóònù mi sí.
Ó di méjì.
Máa fi ₦5,000 lé.
Ó dà, mo gbówó lé.
No, Jẹ́ lọ, jẹ́ lọ.
Jẹ́ kó repeat.
Mo ò ní dojú tì mí. Ò ní dojú tì mí lọ.
Báwo ni wọ́n ti kọ́ tí a máa ń sìn sí sọ̀rọ̀ báyìí? Ó máa gbé àwọn èèyàn tó ti kọ́ ẹni sígẹ̀ yìí nínú ọgbà.
Òkìkí, Òkìkí, Òkìkí. Má porúkọ mi. Ṣe fífọ̀ kan fún mi.
There's a deal láàrin mi àtàwọn ọ̀rẹ́ mi yẹn, kò hug mi, kò lè ra peck mi, jọ̀ọ́ má bínú.
Dí òbí ti báwo, èwo ni hug ń bẹ? Ó dáa. Mo hug ẹ. Jẹ́ tí mo fẹ́ ọkàn sí. Ó dáa, ṣáà máa lọ bí mo bá ti ready ṣáà fún mi lówó tó bá ti ready. Ìfọ̀ ọkàn ẹ̀ tọkọ mi bá gbà. Fi mí lẹ̀, ó dàbọ̀ oníranú.
Mi ò tó bá kó tó yẹ.
Later.
Nínú ọgbà yìí, òun báyìí. Kí ló ṣẹlẹ̀, bàbá? Kí ló ṣẹlẹ̀? Ọmọ tèmi ń gbọ́n gúlégúlé tẹ̀lé pé mo fẹ́ fẹ́. Òun àti idiot kan wọ́n á ń so mọ́ra wọn lábẹ́ igi, wọ́n pẹ́ ká wọn.
Wet one.
For this campus.
Wet one.
Shut up, man.
Who be the boy wey go kill am? Baba Taleni no, tell me.
Ó mọ̀ náà. Ó mọ bọ̀bọ̀ lẹ́gẹ́lẹ́ kankan báyìí tó wà ní greenhouse tó máa ń ṣe admission.
Greenhouse.
Tó máa ń ṣe admission.
Ah, na ah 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 na lie. Ah ah.
Possible.
Possible.
Lẹ́kọ̀ọ́. Tí bá ń sọ̀rọ̀ má sọ pé na lie. Mo mọ nǹkan tí mo sọ náà, nǹkan tí mo rí live.
That boy will be like one.
Hot one. As in hot one.
Shut up, man. Ẹ kí ló fẹ́ ní sìn? Kí ló fa ẹ̀rín sìn? Mo sọ pé wọ́n finger brain mi ẹ̀rẹ́ ni.
I'm sorry. What next? Kí la máa ṣe ń sìn?
You don't ask me. Take action.
Ó ṣe mí gan-an, ó ṣe mí gidi gan ni. Irú wọn ṣe máa wà ń bẹ̀. Ó dẹ̀ mọ̀ pé kápọ́n kú fóbìnrin ìyẹn wá ń kìsẹ́ lómi. Ó ṣe walk up to that boy kó fún gbájú àbí kó fún blow kó kú.
Ó yẹ kó trust now. Bí ṣe ń wọ ipò yẹn lọ́kàn yẹn, ó dàbí kí n bo ọ̀bọ yẹn kí n yá yálà yálà bọ̀ dóò jẹ́ kí n ṣe nǹkan tó fẹ́ ṣe náà.
Baba kọ́ ìjọ, o fumble, man, o fumble. Ẹ baba, wetin we go do?
Greenhouse àbí? Nothing do us now.
Wọ́n gbàlejò.
Greenhouse ti gbàlejò.
Ọlọ́run.
Wọ́n ti gbàlejò.
Demola, what's up?
Ẹ ṣe wá screen ni.
Ẹ asáré wá rí HOD ni.
Ẹ̀hẹ́n, ó yẹ kí n fún yín ní ìwé òkìkí, but mi ò mú dání, bóyá màá bá yín lọ.
Okay, no problem.
No problem.
A pẹ̀ ṣùgbọ́n see ya later.
Ẹ bá mi kẹ́kọ̀ọ́ sí ajé o. Ajé lọkọ̀ òkìkí o. Òkìkí ṣàlàyé ajé. Ajé lọkọ̀ òkìkí o. Ibi tájé wà lókìkí ń dúró.
Olólùfẹ́ mi, ó sọ fún mi pé òun bọ̀.
Ṣé màá ṣe máa gbàgbé àṣẹ kí tó wá rí ẹni?
Ta ló ní kó gbàwé àṣẹ nínú ọ̀rọ̀ tá à ń sọ? Ìwọ ló ní mí, èmi ni mo ní ẹ. Anytime tó bá ti wọ̀n ẹ́ láti wá sílé, òun ló lè wá. Ṣùgbọ́n tó bá yẹ kó ti sọ fún mi pé òun bọ̀ ni, máa ti fi ilé, máa fi pọtí, máa fọ̀nà, máa fi ro kàdé ẹ. Kí wàá ní mo wá fẹ́ fún ẹ̀jẹ̀ báyìí torí Ọlọ́run?
Báwo ó lè pọ̀ ọ̀rẹ́ ẹ̀ tí ń bọ̀?
Ah, àwọn ọ̀rẹ́ mi kẹ̀.
So, bó ṣe rí nìyẹn.
Òkìkí. Okay.
Báwo ni?
Demola, ó sọ ma kó ń bọ̀ mí, and besides ó yẹ gan-an.
Ọ̀rẹ́ mi ló fi mọ́tò gbé mi débi báyìí.
Ó ní kóun lo ọgbọ́n àgbà, kóun lò fún yín. Anyway, báwo ni dé yín? Ìwọ tó ń sọ dùn, ebi ń pa mí. Kí ló nílé tí mo lè jẹ?
Ah, no, kílẹ̀ ń dúró ṣe ń sìn. Ẹ gbé mi yà náà.
Ah, lọ síbo?
Lọ síbo? Ṣé kò síbi tí kò níbi tí mo sọ pé mo lọ ni?
Èló ló sọ? Èmi aṣọ àmàṣẹ máa gbé ẹ̀yà.
Kò níbi tí èló ni mo san.
Mo ti gbọ́.
Wá gbó lọ́mí ńgbà yẹn.
Àwọn náà máa lọ ká
máa. Wá bù mí sóko gbó lọ́mí ńgbà yẹn.
Àní o máa lọ ká máa wọ̀ ẹ́.
Gbé mi nìṣó síbi tí mo lọ náà. Ó wà lára yín, òun ló ń bá yín lọ yẹn. Gbogbo ẹ̀ lọ́kadà yẹn kankan náà jọ ní. Ẹ jẹ́ fún mi ṣéèjì mi jọ.
Ṣéǹjì kí ni? Ó wà lára wọn aráàlú gan. Ẹ̀yin ò fẹ́ sanwó rárá.
Fún mi ṣéèjì mi náà.
Gbọ́nà, ṣé yẹn ni kòkò? Ṣé torí yẹn ló ṣe wá? Ó ṣé nǹkan tó torí ẹ̀ wá, ó yẹ ẹ ò fún.
Ó mọ̀ pé tí ebi bá ti ń pààyàn báyìí, tọ́rọ̀ ebi ò bá tí kúrò ní ọ̀rọ̀ èèyàn, ọ̀rọ̀ mi ò lè wọ̀.
Ẹ wò, èyí kì í sáré fún.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ pé tí ebi bá ti wà ní ọ̀rọ̀ èèyàn, kò sí nǹkan míì tí ọ̀rẹ́ ṣe, kí wọ́n gbọ́ tèmi. Fún mi láyọ̀, kí ni nǹkan tó fẹ́ jẹ? Ilé mi ló wà. Mo ní sẹ̀mó ilé, mo ní rice, mo ní àmàlà, mo ní ẹ̀fọ́, mo lẹ́wà, mo ní kí ló fẹ́ sọ fún mi? Iyán àti ẹ̀gúsí yẹn ló máa dájú.
Ọ̀rẹ́ mi ti fún ọ̀ràn, iyán àti ẹ̀gúsí yẹn ló máa dájú. Ṣé yẹn ló torí ẹ̀ dùn wá? Sọ fún mi, wọ́n friendship mi ò jàre. Wọ́n ní jọ̀wọ́.
Báwo ni? Ọ̀dọ̀ Òkìkí ló ti ń bọ̀?
Ẹ ọ̀dọ̀ Òkìkí mo ti ń bọ̀, bọ̀ mo fẹ́ sáré ra nǹkan bẹ́ẹ̀. Mi ní pẹ́ padà sọ́dọ̀ ẹ̀. Má bọ̀, Òkìkí ò sí nílé.
Kò sí nílé kẹ̀, ọmọdé fẹ́ níwèé o.
Ẹ wọ́n mu wá máa bẹ ẹ fún torí màá tó padà sílé ńsìn.
Ok, kò sí problem, jẹ́ kí n máa lọ tì.
Démọ́lá, jọ wá ná. Ẹ má bínú o pé ọ̀rọ̀ tí mo fẹ́ bí ẹ yìí o lè ní bí a kò kàn mí, ṣùgbọ́n ó tún kàn mí torí ọ̀rẹ́ mi lòkìkí. Jọ torí Ọlọ́run, ṣé kò ṣe pé òun fẹ́ Òkìkí ṣá?
Fẹ́ Òkìkí? Ó fọ́ ni.
Ẹ kò fọ́ ní, kò fọ́ ní, torí bí mo ṣe wà yìí, mo mọ ọkọ àfẹ́sọ́nà Òkìkí. In fact, àwọn méjì wọ́n serious gan, wọn ò dẹ̀ ní pẹ́ fẹ́ra wọn sílé. So mi dẹ̀ fẹ́ nǹkan kan tó máa dàbí wàhálà, tó máa dàbí pé ẹ fẹ́ da relationship ọmọ ọlọ́mọ rú. Tó yẹ mo ṣe ní kí n béèrè, ṣé kò ṣe pé òun fẹ́ o?
Mo gbọ́ mi, Òkìkí just friend ló wà láàrin mi àti ẹ̀. Ṣé màá máa fẹ́ Òkìkí ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀ níwọ̀n ni?
Ẹ Òkìkí dínú, ó dínú, mo lè má mọ̀.
Mi ò fẹ́ Òkìkí, ọ̀rẹ́ lásán lèmi àti Òkìkí jẹ́ nínú campus.
Ẹ ìtumọ̀ ṣé pé Òkìkí ò wá dá lọ́mọ láti fẹ́ ni àbí kí ni?
Ah, ó dá lọ́mọ, ṣùgbọ́n mi ò lè fẹ́ Òkìkí torí wípé mo ní àfẹ́sọ́nà tèmi tó jẹ́ kí èmi àti ẹgbẹ́ mi nífẹ̀ẹ́ ara wa gan-an, mi ò dẹ̀ lè dà.
Okay, bye.
Òròmọdìyàwó máwòdì, ìyá ẹ̀ ló máa ṣá. Ó wá dọ̀rọ̀ àṣẹ pẹ̀lú ẹjọ́, ẹni rírí kò dàbí ẹni mímọ̀, olójú inú nìkan ló ríran o. Òròmọdìyàwó máwòdì, ìyá ẹ̀ ló máa ṣá. Ó wá dọ̀rọ̀ àṣẹ pẹ̀lú ẹjọ́, ẹni rírí kò dàbí ẹni mímọ̀, olójú inú nìkan ló ríran o.
Wo ẹni àwọn àtúbá ní ṣáàṣì fún mi.
Olówó Ọ̀rẹ́ mi olówó.
Ṣe problem.
Ọ̀gá.
Ọ̀rẹ́ mi aláṣìírí. Owó tí mo fẹ́ ní ìdòpọ̀.
Èlò ló ní ìdí ni wọ́n ní kò sọ.
Ẹ̀yin girls, ẹ wo, èmi fẹ́ máa lọ sílé. Ẹ gbọ́, Òkìkí. Jẹ́ kí n rí.
All right.
Okay o. Ó dàbọ̀ o.
A máa see ya later.
Sísọ.
Ọ̀rẹ́ mi.
Ẹ o. Èyí tá à ń sọ ọdún. Dúró, ṣé kò ṣe pé Òkìkí ń fẹ́ bọ̀bọ̀ yìí?
Ọ̀ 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 ẹ̀yin ayé ẹlẹ́nu rẹ́zọ̀ o. Ẹ̀gbọ́n, kí ni Òkìkí fẹ́ fi ìbọn Démọ́lá ṣe? Àwọn trust ọ̀rẹ́ mi, kò sí nǹkan tó lè fi ṣe.
Ìyẹn lẹ̀ tó bá sí inú ilé ìṣọmọ kan tọ́jọ́ ń ṣe ni àṣàdé bá wọn bí ni. Orí bó ṣe jọ ń ṣe pẹ́kípẹ́kí mọ́ra wọn.
Pé kíkí ni ọ̀ ó jẹun mọ́.
A máa jẹun.
Àwọn tí nǹkan tó máa jẹ, máa jẹ, máa jẹ.
Àwọn ọmọ kan ṣàánú bọ̀bọ̀ tó ra mọ́tò fún mi.
Ah, máa jẹ, máa jẹ.
Odindi mọ́tò.
Ó dùn ẹ̀.
Odindi mọ́tò.
Pẹ̀lẹ́, owó náà gbára dúró ni. Ó fún wọn ṣe dáadáa. Ó fi síbi tó yẹ kó fi sí dáadáa dáadáa.
Ibi tájé wà lòkìkí ń gbé.
Ajé lọkọ Òkìkí o.
Bó bá wọlé, òkìkí á dé.
Ajé lọkọ Òkìkí o.
Ilé àwa dilé ọlá.
Ajé lọkọ Òkìkí o.
Ọ̀dẹ̀dẹ̀ á dọ̀ ọ̀dẹ̀dẹ̀ iyì.
Ajé lọkọ Òkìkí o.
Orí jẹ́ ńlá jẹ́ ńlówó.
Ajé lọkọ Òkìkí o.
Orí jẹ́ ńlá jẹ́ ńlówó.
Ajé lọkọ
Òkìkí mi kò tọ́ jáde. Ajé lọkọ̀ òkìkí.
Náà, ìwé gíga mi láti kí n fún ẹ nìyẹn.
Ẹ̀yà, iṣẹ́ ọkọ mi.
Àmọ́ o, Ọlọ́run yóò yọ Dàmọ́lá gan. Ó fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Wọ́n á rí pé kò sí ìkọ̀kọ̀ láàrin yín.
Ah ah, ṣé o tún wá nígbàgbọ́ nínú olólùfẹ́ mọ́ ni?
Ó yẹ pé mi ò nígbàgbọ́, ṣùgbọ́n ìfẹ́ ẹ̀ pa mí bí ọtí ni. Àti wípé ohun tá a bá fi sílẹ̀, òun lẹ́yìn ewúrẹ́ ń tó.
Ìjà mo ti gbọ́, tètè wá máa lọ ṣùgbọ́n.
Wọ́n ní ìwọ ló ń fẹ́ Òkìkí.
Ẹ ṣé mo kéré jù láti fẹ́ Òkìkí ni?
Kí ló dé? Wáyé tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ṣé mo kéré jù láti fẹ́ Òkìkí ni? Now, ẹ jẹ́ sọ kíníkan fún yín. Wọ́n ti máa ròyìn fún pé ẹ máa ń disturb Òkìkí nínú ọgbà yìí. Ṣé rí, ẹ yẹ fún last warning. Tí ẹ bá tún make attempt láti disturb girl yẹn, ẹ máa rí pípọ́n ojú mi. Ẹ̀yin wèrè òṣèlú lórí burúkú yìí. Ṣé ọ tó bá gbọ́ máa dá ń dájú. Mo wà àwọn wèrè òṣìṣá tí mo bẹ wọ àwọn mi ló fẹ́ máa fẹ́ fẹ́ sí mi.
Èṣù ló ń fà lẹ́sẹ̀ yìí.
Tí wọ́n yẹ sí mi. Ẹ jọ̀ọ́, má bínú torí Ọlọ́run, kò fún kíkẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má kí n bẹ jà, má jẹ́ kí n bá ìjà. Ọmọ bó ṣe ń wò bẹ́ẹ̀ ìyá Òṣogbo, stupid man. Yóò dá lọ. Kí ló ń lọ sí sí náà? Lórí ẹ̀ bá yòrò, o lè tẹ̀lé nígbà yẹn. Tí wọ́n máa dìrá ìyàwó mo ti sọ̀rọ̀ báyìí náà. It's my wife.
Hello, mommy.
Ah, Òkìkí ọkọ mi, báwo ni?
Adúpẹ́ mọ́, àlàáfíà ni mo wà, yín kọ́?
Kú ọjọ́ mẹ́ta. Ah, ah, kí ló dé dé? O ò yọjú, o ò pè, àárí ẹ kó wálé, o ò tún wá fún shopping. Báwo ló ṣe wá ń cope? Báwo ló ṣe ń live by?
Kò sí láburú, mo wà òkè mà. À ń ṣe exam ni ò jẹ́ kẹ́tì rí mi ní.
Tẹ́ bá ti parí exam yìí, kò rí i pé o wálé o, kò wá wò mí, mo ti miss ẹ. Yàtọ̀ sí yẹn, èmi ò bá wọn bímọ aristo.
Ìwọ wà ń ta aristo? Ọlọ́mọdé arógun aristo, èmi wà òkè o.
Àbí nígbà tó kàn tó wálé, o ò yọjú, báwo ló ṣe ń rówó ná? Gbàwó lọ́rọ̀ aristo ní ìṣẹ̀lẹ̀?
Ẹ̀yin náà mọ orí ọmọ tẹ́ bí náà, Ọlọ́run jẹ́ kí n máa wọn ṣe aristo láéláé.
Ẹ mo trust yẹn náà, but then ó yẹ kó yọjú, ṣó o tiẹ̀ miss mi ni? Ó dà, ẹ tètè wálé, má pẹ́ o. Ẹ tẹ́ bá ti parí exam yẹn, kó máa bọ̀. Ọlọ́run á dẹ̀ fi mọ̀ ẹ́, á fi ẹ́ mọ̀ ayé ẹ, wàá pàṣẹ, wàá mọ̀wé, wàá ṣorí olówó orí mi.
Òkìkí, Òkìkí, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má bínú.
Mo ní kò ní ṣe é rí rẹ̀. Mo ní à ojú ọmọ ojú ọmọ ọmọ tí.
Hello, sir. Sorry, mo fẹ́ move mọ́tò mi.
Oyè ó lọ lọ.
Ẹjọ́ tó lọ́wọ́ ikú lọ́wọ́ mọ́tò mi jàre, mo ní mo fẹ́ move, etí yìí di ni.
Wàá ṣọ̀pọ̀lọ́ fẹ́ pa àwọn jẹ.
Ayé ìyá láyà ìṣọ̀pọ̀lọ́ ló máa pàyà ẹ̀. Kí ló ṣe é? Orí ẹ̀ yìí ni. Kí ló wá ìwọ náà? Orí ẹ̀ yìí ni. Ẹ ẹ kọ́ọ̀tù wẹ̀wọ̀ ayé kọ́ọ̀tù mi da orí yìí yìí ni kọ́ọ̀tù wo.
Take it easy, man. Easy, easy, abeg, easy.
Ẹnu tó láyé.
It's okay. It's okay. Boys, abeg, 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 abeg. Gibson, na you o. Abeg.
Ah, na you o, Dapo, I too respect you.
It's okay, it's okay.
Dapo, mo respect ẹnu school yìí ni o. Eléyìí.
Ìwọ. Ẹ jọ̀ọ́, obìnrin ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Abeg, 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 abeg you.
Tó bá tẹ respect Dàpọ̀, kí ló máa ṣe? Tó bá respect Dàpọ̀, tó bá respect.
It's okay.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣé, má bínú, ẹ ṣé o, ó dàbọ̀, orí yóò kí ni o, ọ̀rá pamọ́ bí àwọn tó ń gbé weight. Kí ni, kí ni, kí ni? Ó dà mí tí ẹ ṣé bọ̀dá Dàpọ̀.
It's okay, it's okay, It's okay.
ayé ńlá ẹ ṣé gan-an. Ṣé wàá wọ mọ́tò? Ṣé wàá jẹ́ ká máa lọ àbó lọ? Ṣé ò lọ mọ́?
Òkìkí, má take it easy.
Wo ṣé jàre, thank you jàre.
Má take it easy, it's alright, it's okay.
Eh? Òkìkí.
Akókó ń bẹ sọ gbogbo ẹ̀ látijọ́ yìí náà, ó ń flex muscles. Irú èyí tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn sí, tó bá yẹ kó ń fẹ́ ru wa ni, irú ẹ̀ ò lè ta báyìí náà.
Kí ló ń sọ, kí ló ń sọ? How many times mo fẹ́ sọ fún ẹ pé mi ò lè fẹ́? Is it by force? I cannot date you.
Òkìkí, don't take everything.
Ṣé kí kọ́ lọ́wọ́ mi jàre? Kí ni gbogbo rubbish yìí? Òkìkí, kí ni gbogbo ilé náà?
Ẹ bọ́dà Dàpọ̀, jọ̀ọ́ má bínú.
Ṣọ́ ara ẹ o, jẹ́ kó rí ẹ, jẹ́ kó pé gan. Next time tó bá stop mi, tó bá tún bá mi sọ rubbish, ó ní fine nǹkan tó bá rí ní fine ẹ̀fọ́ ni o. Jẹ́ kó rí ẹ, jẹ́ kó pé gan. Òkìkí, jẹ́ kó pé. Òkìkí. Ṣọ́ ara ẹ mọ́tò àbí wò lọ.
Ó yìí bínú lọ́wọ́ ní ẹ̀lẹ́ padà wá bá sọ̀rọ̀, ṣé ti gbọ́?
Tó bá tó bẹ̀ máa wọ̀ ní mọ́tò, mo máa fi ẹ́ lẹ́sẹ̀
Ṣé ti gbọ́? Ṣé kí n gba nọ́mbà yín ni? Àbí lẹ́tà? Ẹ má
Ọ̀rọ̀ jẹ́ wọ́n ní mọ́tò náà, kí ló ṣe ẹ́?
Ẹ má bínú o.
Sórí tí èmi bá. Shit. Hey boys, kò work. Kò work rárá ni.
What next? Irú question wo ni pé what next? O tún máa béèrè rubbish ẹ pé what next? Ah, ọmọ ẹ̀mí ló bú bẹ́ẹ̀ wò mí títí ó lé mi dàbẹ́ tó gbé weight. Máa foru mu. Nínú iléèwé yìí, Ọlọ́run máa fi ooru mu.
Lẹ́kan, Lẹ́kan náà. Ṣé ibà ọmọ yẹn ṣe wáyé? Sùúrù ni màá fi ṣe. Yeah, sùúrù ni. Sùúrù! Ọmọ yẹn máa ṣe tèmi. Nítorí pé èyí tá a bá ta, àtàgbé ni. Ẹ já lọ.
Write your name correctly. Your matric number. Don't giraffing. No, eh, no, no. Àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní párá. No giraffing. Ó kù wákàtí 1 àti 30 ìṣẹ́jú báyìí. Ẹ ti gbìyànjú, ẹ ti lo 30 ìṣẹ́jú nínú àkókò. Òdó ń jódò wò, òdó ń jí òdó wò. Kí ló ṣẹlẹ̀? Ẹ́?
Excuse me, sir, mo ti ṣetán ni.
Are you sure?
Iṣẹ́ yẹn ò le, sir.
Unbelievable. Ẹ mú àwọn, let me see it. You see, àgbéléyáná òun ni àgbókóyáwó. Ọmọ tó gbé ilé ṣiṣẹ́, agbéhùn class àpọ̀ bílíọ̀tì. Ìgbàkóṣì lẹ́ ṣe nínú wákàtí 2, ó lu 30 ìṣẹ́jú parí iṣẹ́ yìí. Beautiful. Ìwọ, ìwọ, please, please, stop it.
Òkìkí, Òkìkí. Olólùfẹ́ mi Ajé. Ṣé dáadáa ló wà, olólùfẹ́ mi? Kí ló dé? Ó máa tètè parí kẹ̀. Mo tún ti bẹ́ẹ̀ parí ìdánwò bí mo ṣe máa ń parí ẹ̀. Ó ṣe ọkọ mi. Àmọ́ wá o, mo ń ro nǹkan kan o. Kí ni nǹkan náà? Ṣé ìwọ rò pé bá ṣe ń ṣe yìí ó lè mú fura dání báyìí? Irú ìfura wo ni wọ́n rò pé ó lè mú dání? Bó ṣe tètè ṣe tán tó ń jáde nínú exam hall yìí, o rò pé ó lè mú fura dání ni? At least wàá máa lọ bóyá bíi 1 hour kó tó bọ́ta. Wo, èmi náà ti ń rò bẹ́ẹ̀. Mo ti ń rò pé ó lè mú ìfura dání. Torí ẹ̀ ló jẹ́ kí n pẹ́ dáadáa kí n tó bọ́ta léni. Orí pọ́gbọ̀n ìṣẹ́jú ni mo lò ní. Ó fọ́n ni, 30 ìṣẹ́jú. Tó bá wá fẹ́ tètè ṣe tán ńkọ́? Iṣẹ́ tí ò ju nǹkan tí máa ṣe lọ láàárín ìṣẹ́jú kan.
Tó, olólùfẹ́ mi, a kì í ṣe ọ̀rẹ́ ọ̀rọ̀ káyọ̀ Jésù fún ọmọ lọ.
Ajé lọkọ òkìkí o. Òkìkí láyà ajé. Gbígbín bá pa èèyàn ńkọ́.
Ìkarahun àtẹ̀lé. Ta ni ó gba aya ayé? Èèmọ̀.
You no concern you, eh? No stand for am. Watch it, eh? Guy, move.
Ẹjọ ẹjọ kájọ ẹjọ. Kọ́ọ̀tà níjọ ayé òní dà. Kọ́ọ̀tà níjọ. Kọ́ọ̀tà níjọ. Ibi ló ń gbé kalẹ̀.
Inú nù.
Tó bá tún ní kọ́ jọ.
No, ẹjọ ẹjọ ẹjọ. Mi ò fẹ́ géèmù ni géèmù ni. Géèmù ni. Ẹjọ ẹ wo mi ní ṣe fẹ́ mọ́.
Òní ni ọjọ́ ìgbéyàwó Ajé pẹ̀lú Òkìkí. Ájú wa ṣe o. Agogo ìpè. Kó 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 ojú méjì kì í rí ẹyin onídẹrẹ́. Ọjọ́ tí ojú méjì bá rí ẹyin onídẹrẹ́, àwọn òkùnkùn bírímù bírímù àjọba lálẹ́dí ọ̀run. Òkìkí ooo! Òkìkí ooo! Òkìkí ooo!
Ní orúkọ Olúwa Olódùmarè ọ̀gá ògo sínú igbá májẹ̀mú méjèèjì yìí pé gbogbo ohun tí a bá ṣe lónìí àṣẹ gùn. Ó yá, ẹ tọ́ lánìkọ̀ọ̀kan kí ẹ sì dá májẹ̀mú fún ara yín. Mo ṣe ìlérí fún olólùfẹ́ mi, mi ò ní jà títí láéláé.
Mo dá májẹ̀mú fún ìwọ ọkọ mi wípé mi ò ní yà ẹ́ títí láéláé.
Àṣẹ ti gùn ún. Ní báyìí mo pàṣẹ kí àríyá kí ó bẹ̀rẹ̀.
Tọkọ-tìyàwó ẹ bọ́ sí jọ̀ọ́jọ́ ayọ̀ yìí dé. Òkìkí ajé túraká ṣe bẹ́yìn lẹ́lẹ́yẹ. Óyá ẹ dìde, óyá ẹ dìde. Ajé pẹ̀lú òkìkí ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Gbogbo alẹ́ dé ọ̀run ẹ gbàdúrà ọmọ yọ̀yọ̀. Tọkọ-tìyàwó ẹ bọ́ sí jọ̀ọ́jọ́ ayọ̀ yìí dé. Òkìkí ajé túraká ṣe bẹ́yìn lẹ́lẹ́yẹ. Óyá ẹ dìde, óyá ẹ dìde. Ajé pẹ̀lú òkìkí ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Gbogbo alẹ́ dé ọ̀run ẹ gbàdúrà ọmọ yọ̀yọ̀. Tọkọ-tìyàwó ẹ bọ́ sí jọ̀ọ́jọ́ ayọ̀ yìí dé. Òkìkí ajé túraká ṣe bẹ́yìn lẹ́lẹ́yẹ. Óyá ẹ dìde, óyá ẹ dìde. Ajé pẹ̀lú òkìkí ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Gbogbo alẹ́ dé ọ̀run ẹ gbàdúrà ọmọ yọ̀yọ̀.
Òkìkí tèmi nìkan ṣoṣo.
Ajé, ṣé kò sí mo máa rí ẹ lọ́sùn kẹ?
Má pè é pé pàjáwìrì ni mo pè ọ́. Ẹlẹ́dùmarè lọ́rọ̀ mi lọ sí ọ̀run keje láti lọ pé ajé fún àwọn ọmọ adarí wọn.
Ooo, irú kí ló lè báyìí nísìnyí? Olúwa ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán, ṣé mi ní jẹ́ gbádùn ìgbéyàwó mi ni kó tó máa lọ? Mi ò láìkí gbogbo ilé ìjà rẹ̀.
Òkìkí, mi ò ní fojú ẹ̀ sọ́nà torí pé ọkọ̀ tèmi náà máa fà ọ́.
Nígbà mo ti gbọ́. Ọlọ́run aṣọ ẹ̀ lọ́lọ́run aṣọ ẹ̀ bọ̀. Má fojú mi sọ́nà o. Má fojú mi sọ́nà o. Ìbílẹ̀ yìí nísìnyí wọn máa lọ kò tẹ̀ ní sọ fún yàn pé mo ti.
Òkìkí.
Bí wọ́n bí ṣẹlẹ̀ ṣe rẹ̀ ní, ó yára rẹ̀ ní, mo ní kò fi mí sílẹ̀, ṣé etí ẹ ṣé tí ẹ di ni? Kí ló dé? Mo ní kò fi mí sílẹ̀, mo ti lọ́kọ ti tèmi, fi mí sílẹ̀, I have somebody I'm dating. Ah, excuse me. Wo, next time tí mo bá tún rí ẹ lẹ́yìn mi, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Nonsense.
Ajé lọ kó òkìkí o. Òkìkí láyà jẹ́. Bí kí n bá fa èyí ń kọ́. Ìkarahun àtẹ̀lé. Ta ni ó gba aya ajé? Èèwọ̀ ni o. Ta ni ó gbọ́kọ̀ òkìkí? Èèwọ̀ ni o.
Adé o! Adé o! Adé o! Adé ògúngún nísọ̀, onísọ̀ òbòjì, adé tí wọlé ẹni tó dún wọ́n tí torí ẹni tí ò tún wọn ṣe. Mo dé, mo wá gba ajé tèmi.
Ajé ṣẹfun ṣẹfun, ajé pínrẹ kan mi ò rè. Ògúngún onísọ̀, ajé yàn pín rere fún mi. Báyé bá yan rere.
Arákùnrin, ó di ọjọ́ alẹ́ kájí ẹ̀ tó tẹ̀ lọ́wọ́.
Rárá o, owó tá a bá fi kékeré ní òun, ọlà tá a bá fi kùtùkùtù là òun lọ́la. Ajé dáṣọ ró mi nígbà tí ó yẹ mí, mo fẹ́ ti kékeré lọ́lá, ẹ fún mi lájé tèmi.
Arákùnrin, ní bá fún ẹ ní ajé ní kùtùkùtù òwúrọ̀, kò ní bẹ́ẹ̀ dalẹ́ o.
Mo fara mọ́.
Kò ní bẹ́ẹ̀ dalẹ́ o.
Mo fara mọ́.
Ààyè rẹ̀ nílé mi o, ajé bá mi ṣọ̀rẹ́ òwe. Ajé ṣẹfun ṣẹfun, ajé pínrẹ kan mi òwe. Ògúngún onísọ̀.
Ajé yàn pín rere fún mi. Ajé ṣẹ̀fún ṣẹ̀fún, ajé pínre kan mi òwe. Ògúngún onísọ̀, ajé yàn pín rere fún mi.
Arákùnrin, wàá ní ajé, ayé á gbọ́, òun á mọ̀.
Báyé bá yan rere, orí ní tèmi yàn o.
Àmọ́ o, ojú á pọ́n ẹ o kó tó di pé ajé náà dé o.
Pín ayọ̀ àìdébẹ̀yàn re.
Tó bá wá ní ajé náà tán, kó máa fi ṣe àánú.
Ajé
Pé tí n bá ti ní ajé yìí, kí n fi ṣe àánú fọkùnrin àti obìnrin.
Bẹ́ẹ̀ni, ojú á pọ́n ẹ o.
ajé yàn pín rere. Kájé bá mi gbé o, onísọ̀ ibojì. Ààyè rẹ̀ nílé mi o, ajé bá mi ṣọ̀rẹ́ òwe.
Máa lọ, máa lọ.
Ajé ṣẹ̀fún ṣẹ̀fún, ajé pínre kan mi òwe. Ògúngún onísọ̀, ajé yàn pín rere fún mi. Báyé bá yan rere, orí jẹ́ ń rí tèmi yàn o. Bí wọ́n bá yan pín ayọ̀, ń kàṣà ìdébẹ̀yàn re.
Wàá ní ajé, ayé á gbọ́, òun á mọ̀.
Ajé ṣẹ̀fún ṣẹ̀fún, ajé pínre kan mi òwe.
Gbogbo eré tó bá sì tẹ́ ìwọ̀, wọ́n máa kó ajé hàn wọ́n.
Ògúngún onísọ̀, ajé yàn pín rere fún mi.
Máa lọ,
Ajé bá mi gbé o, onísọ̀ ibojì.
máa lọ.
Ààyè rẹ̀ nílé mi o, ajé bá mi ṣọ̀rẹ́ òwe. Ajé ṣẹ̀fún ṣẹ̀fún, ajé pínre kan mi òwe.
Tó bá ti kan tó ní kò sóúnjẹ tó bá máa serve, ẹja kan ló máa fi sórí oúnjẹ. Kí ló dé? Ṣé òun máa ìsẹ̀ ni?
Mo pè é, mo ò serious. Mo fi yẹ pé wọ́n jẹ́ pé wọ́n máa ń sóúnjẹ títí ẹ, oríṣiríṣi nǹkan ló máa dá lára lórí ẹ̀.
Ìgbà kan tó mi bá ti jẹ lè tán, màá lọ sínú kitchen, màá lọ mú another one tí màá jẹ lórí o. Mi jẹ́ nǹkan ẹyọkan ìwọ wa ní ìdílé.
Ṣé ẹja ayọkọ̀ ò tọmọlúàbí láti jẹun?
Ẹja kan tó èmi o.
Onírànú. Ó jẹ́ ìyá watch weight ẹ̀, gbogbo ṣe ń tóbi kalẹ̀.
Ọ ṣọ́rọ́ kan tó ń fẹ́ èmi, ó love shape mi.
Àánú ẹ̀ ó ṣe mí.
Ọ̀gbọ́n èmi máa sún jẹ. So you just wait and see.
Ọ̀ àwọn nǹkan tẹ́ máa sìn.
Yeah.
Àdàlú àdàpọ̀ tó máa ń sọ káàkiri àdúgbò.
Èmi àyàrá rẹ̀. Mọ́kànlá.
Ibẹ̀ ló máa jókòó sí. A fi fẹ́ ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta lé ẹ lórí tó tí mo kọ́kọ́.
O tún padà sẹ́yìn. Ó yẹ kó mọ̀ pé kẹ́tà lọmọ láti ilẹ̀. Sórí iye kọ́ọ̀pù tó ní kí n fi sí, kọ́ọ̀pù omi òun ni màá fi sí. In fact, iye magí tó ní fi sí, òun náà ni màá fi sí, kò ní exceed ẹ̀.
Ṣe kí àwọn náà.
Mo kọ gbogbo ẹ̀ ní àti wọ́n yẹn máa ṣe àti gbogbo ẹ̀. Òun ni mo kọ. Mo lè get mo ṣe kọ́. Iye kọ́ọ̀pù omi tó ní kí fi sí náà ni màá fi sí lọ́la yẹn. Òkìkí, iye kọ́ọ̀pù ni màá fi sí. Iye cube magí tó ní kí fi sí náà ni màá fi sí. Mi ní exceed. Òkìkí. Ó jẹ́ Òkìkí. Hello.
Gbèmí alpha.
In fact, bọ́mọ yìí ṣe wà, ó ti knock out pátápátá ni.
Ó ti knock out. Kí ló máa ṣẹlẹ̀ nísìn?
Ẹ tètè máa bọ̀ ń sìn, máa bọ̀ ń sìn.
Ní táìmù yìí kò wá pa ní táìmù yìí, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ kílẹ̀ ṣú díẹ̀ sí i.
Ìbá ti sọ fún mi náà, ìbá ti sọ fún mi, ìbá ti máa lò fún sìn. Èmi á lè ti ní sùúrù díẹ̀ kí lè ṣú díẹ̀ kí tó lò fún mi ò láìkẹ́ o.
Kò sí problem, a máa wá, jẹ́ kílẹ̀ ṣú díẹ̀ sí i ṣùgbọ́n.
Anyway, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tètè wá gbé iye tètè kí kó tó di bí 7, ẹ ṣáà tètè wá gbé sọ́tọ́ bá máa fi di àárọ̀ la, very early in the morning, èèyàn á ti dá padà. Ẹ̀yin wò ó ti lọ, ẹ ṣe jẹ́jẹ́ o. Let's go there.
Wá ṣeré, wá ṣeré.
Okay.
Nìyẹn.
Gbémisọ́lá ni.
Gbémisọ́lá ta ni?
Gbémisọ́lá ta orí ẹ̀ ni. Ṣé ẹ ò mọ̀ mi ní ẹni tó wá ṣílẹ̀kùn jọ?
Ọ ìwọ ń sùn mọ́jú díẹ̀.
Mo fẹ́ ṣe kò ṣe é lórí burúkú wọ̀nyí. Àpàyàn níyí, àpàyàn níyí. Ṣé ní ọ̀dàlẹ̀ níyí, ọ̀dàlẹ̀ lẹ́yìn méjèèjì. Ṣé ẹ mọ̀ pé bàbá ńlá betrayers ní? Ṣé kò tẹ́jọ́ sọ nìyẹn? Ẹ sọ fún mi, ṣé kò tẹ́mi àti ìjọ sọ nìyẹn? Ṣé ẹ sọ fún mi pé máa pa ni? Ṣé ẹ sọ fún mi pé máa pọ̀ kìkì? No! Nǹkan tẹ́ sọ fún mi ni pé ẹ kò fẹ́ lò sẹ́jẹ̀ díẹ̀. Ẹ dé ta padà, ẹ dẹ̀ mọ́ ọmọlọ́mọ, ẹ dẹ̀ lọ pa bí chicken, ẹ dẹ̀ lọ jump ẹ sí títí bẹ́yẹn. Ṣé wà fẹ́ bẹ́yẹn ni?
Ó ṣàrọ̀ ìwọ now after 6 odò wọn pariwo, kí ló ṣẹlẹ̀ gan?
Kí ló ní mo ṣe? No, rewind ọ̀rọ̀ ẹ̀yẹ, kí ló ní mo ṣe? Èmi ń pariwo, ah! Ẹ tí ì rí ariwo, ariwo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ mọ̀ kó tí wàá ṣe fún yín. Màá wá pariwo yín síta. Gbogbo ayé ló máa mọ̀ kọ́ta sílé tí lè fi jóná. Màá lọ káàkiri, màá káyí káàkiri gbogbo gbòòrò. Ẹ tí mọ̀ kọ̀ọ̀kan, ẹ̀yin àpàyàn òṣì, àpàyàn, àpàyàn.
Òkìkí wo sẹ́ni tó kú sọ fún ẹ pàwọn àlàpò òun ni.
Ẹ ṣé ọmọ pé mo daft? Torí mi mọ̀ pé ilẹ̀ pa.
Farabalẹ̀, Gbémisọ́lá, farabalẹ̀, kó tó gbogbo eléyìí tó ń ro ṣó ń gbọ́ mi sórí kò ń ṣe pàwọn náà fẹ́ pa òun ló kàn give up fún ẹ ó mọ̀ àṣà.
You shut up! Ẹ bá gbọ́dọ̀ ẹnu ẹyẹ, òun ló kàn give up ni. Ó rọrùn ṣù ló máa ti sọ yẹn. No, ó rọrùn ṣù ló máa ti sọ yẹn. Àbọ̀ síwìn ni, òun ló kàn give up.
Shut up! Kí ló ṣe ẹ lọ? Gbémisọ́lá, níwájú ọ̀tá ni iwájú ọ̀tá tí ń gbọ́ bí ajá. Nítorí gbogbo eré ta máa ń bẹ́ẹ̀ ṣe àbí? Torí máa gbá ẹtí ẹ̀kọ́ gidi àbọ̀yàwèrè ẹ́ nítorí ta máa ń bẹ́ẹ̀ ṣe. Lọ́wọ́ fi gbọ́ o ti gbọ́ lápọ̀ máa sọ̀rọ̀ wájú àwa yìí.
Ó yẹn lẹ́yìn kó máa bá àgàbí.
Gbémisọ́lá wa sọ fún mi, ṣó fẹ́ kú ni? Ṣó fẹ́ kú ni? Ó ń sọ̀rọ̀ kan sí mo ó dàbí pé mo gbọ́ ẹ. Ó lọ fẹ́ lọ sọ fún àwọn aráyé pé apààyàn. Wo tí bá bẹ́ẹ̀ kó má sọ fún aráyé pé apààyàn, káyọ̀ mi má dà. Yes, apààyàn kí ló wá ṣẹlẹ̀? Bọ̀ mo wá fẹ́ fi yẹ ẹ pé sórí tó ṣe ń sọ fún aráyé yẹn pé apààyàn, àmọ́ ní lóòótọ́ ni o apààyàn. Àmọ́ ẹni tó wá report tó wá sọ fún yín yẹn, òun gangan ló lead wa lọ́pààyàn. Ṣùgbọ́n bó ṣe rán wa lọ sẹ́wọ̀n, èmi gangan ni máa jẹ mú báyìí, a máa jọ wọ ẹ̀wọ̀n ni. Tó bá dọ̀ ń dájọ́ kú fún wa, fine, gbogbo wa la máa jọ kú.
Ó ṣọ́ bàjẹ́.
Kò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn o.
Ṣé ti gbàgbé pé wọ́n kọ́ sùn gbùrù
Kọ́ kó kúrò ní kó
tí bá wà ẹ̀ kó kó lọ kó
This small pikin see knife.
Leave that Na woman talk.
Rédíò òṣùwò lélẹ̀. Àwọn àbàṣírí máa bàṣírí.
Òun á broadcast. Ó yẹ kó lọ sí CNN ni.
Kí ló ṣàgbé tó lóun ò dárò àlùkò òkòsùn ẹ mọ́ ló kú ojú òpó ní ìràwọ̀ ńlá ti jálulẹ̀ ó mà ṣe.
Òkìkí màdé ní agbègbè àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Ariwo ẹkún ìbò sí oró àṣebí ayé tẹ̀sẹ̀ mọ́rin ẹgbọ́n ọmọ ọlọ́mọ jù sí kòtò ẹ wá ń bọ́ lọ́mọ sunkún ojú ó ṣe.
Òkìkí màdé ní agbègbè àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Ẹni àjọ ṣànádà àwọn yẹn wọ́n ti báyé lọ ẹni àjọ ṣe ní o ó tún lè dọ̀la kọ́lọ́jọ́ wọlé wẹ́rẹ́ ẹ wọlé ayé asán. Kí ló wá ṣe tẹ́ ò fi ṣàánú ìkúnlẹ̀ abiyamọ ẹgbọ́n ọmọ ọlọ́mọ jù sí kòtò ikú ẹ̀ tún wá ń bọ́ lọ́mọ ké ayé.
Òkìkí màdé ní agbègbè àgàrà dá gbogbo wa bó
Kí ló ṣàgbé tó lóun ò dárò àlùkò òkòsùn ẹ mọ́ lókun ojú òdi ìràwọ̀ ńlá ti jálulẹ̀ ó mà ṣe.
Òkìkí màdẹ́ni àgbẹ̀gbìn àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Ariwo ẹkún ìbò sí oró àṣebí ayé tẹ̀sí mọ́rin ẹgbọ́n ọmọ ọlọ́mọ jù sí kòtò ẹ wá ń bọ́ lọ́mọ sunkún ojú ó ṣe.
Òkìkí màdẹ́ni àgbẹ̀gbìn àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Ẹni àjọ ṣànádà àwọn yẹn wọ́n ti báyé lọ. Ẹni àjọ ṣe nílé ó tún lè dọ̀la ọlọ́jọ́ wọlé wẹ́rẹ́ ẹ wọlé ayé asán. Kí ló wá ṣe tẹ́ ò fi ṣàánú ìkúnlẹ̀ abiyamọ ẹ̀gbọ́n ọmọ ọlọ́mọ jù sí kòtò ikú ẹ̀tún wá ń bọ́ lọ́mọ kí ayé.
Òkìkí màdẹ́ni àgbẹ̀gbìn àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Kí ló ṣàgbé tó lóun ò dárò àlùkò òkòsùn ẹ mọ́ lókun ojú òdi ìràwọ̀ ńlá ti jálulẹ̀ ó mà ṣe.
Òkìkí màdẹ́ni àgbẹ̀gbìn àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Ariwo ẹkún ìbò sí oró àṣebí ayé tẹ̀sí mọ́rin ẹgbọ́n ọmọ ọlọ́mọ jù sí kòtò ẹ wá ń bọ́ lọ́mọ sunkún ojú ó ṣe.
Òkìkí màdẹ́ni àgbẹ̀gbìn àgàrà dá gbogbo wa bó bá délé òkìlẹ̀.
Ẹni àjọ ṣànádà.
Ẹ dúró náà, mi ní mi ṣe sùúrù. Èmi kò fẹ́ béèrè ni, mo fẹ́ bi wọ́n pé gbogbo yín ni mo rí yìí, mi ò rò kìkì òkìkí ọ̀làdà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ ọmọ mi, òkìkí mi dà. Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Kò sí níwájú, kò sí lẹ́yìn, ìkan ṣoṣo yìí náà ni. Kí ló wá dé tí eyín mi ká sílé ẹ̀rín dòfo? Ẹ bá mi wó kìkì, ẹ ṣàánú mi, kò sí mi. Òkìkí dà? Ọmọ mi dà? Ọmọ mi dà? Òkìkí dà? Ẹ jẹ́ mi, ẹ jẹ́ mi, ẹ mo fẹ́ rí. Mo ní tí mo fẹ́ sọ, mo fẹ́ bá òkìkí sọ̀rọ̀.
Kí ló ṣàgbé tó lóun ò dárò àlùkò òkòsùn ẹ mọ́ lókun ojú òdi ìràwọ̀ ńlá ti jálulẹ̀ ó mà ṣe.
Òkìkí màdẹ́ni àgbẹ̀gbìn àgàrà dá gbogbo wa.
Ṣé òkìkí rè? Òkìkí, ṣùgbọ́n rántí o, torí àjọ sọ báyìí nígbà tó bẹ̀rẹ̀ ìwé láti primary school tó fi débi tó dé. Ó ṣèlérí fún mi pé ìtí ọlọ́mọ 10 ò lè jẹ, èmi ọlọ́mọ kan máa jẹ. Ṣé mo ti wá jẹ́ báyìí òkìkí? Ọba bá mi sọ báyìí, ọba láti ṣe mí báyìí, ọba ṣàánú mi, òkìkí, ọba ṣàánú mi o, ọba ṣàánú mi o.
Kí ló wá ṣe tẹ́ ò fi ṣàánú ìkúnlẹ̀ abiyamọ ẹ̀gbọ́n ọmọ ọlọ́mọ jù sí kòtò ikú ẹ̀tún wá ń bọ́ lọ́mọ kí ayé.
Òkìkí
Ẹ ṣé ẹjọ́ torí Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ ní fúrú yìí gbà á ní rírú yìí mọ́. Mo ti kọ́kọ́ fẹ́ sọ fún yẹn jọ̀ọ́, òkú òkìkí kì í ṣòkú ariwo, kì í ṣòkú ẹjọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bẹ́ẹ̀ anybody fa wàhálà. Bẹ́ẹ̀ ṣe lọ rọra máa lọ jẹ́ ṣẹ́gbẹ́. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀ ní rírú ẹ̀ mọ́.
Ẹni àjọ ṣá.